5 years of my life, I'm tired. 10 years of my life, I'm struggling. I struggle to have a job. I struggle to go to school. I struggle to get married. I struggle to have a baby. I am 40 and I'm tired. I could not continue. Now, listen to me. I want to sleep. I want to sleep. I want to stop. Ó ti sú mi. Ó ti rẹ̀ mí. Àárẹ̀ ti mú ọkàn mi. O lè jẹ́ pásítọ̀ ń bẹ̀ yẹn kó o máa gbọ́. O ti rìnrìn àjò yẹn, o ti dé point kan. Ó ti sú ẹ. Ó ti rẹ̀ ẹ́. Marriage yẹn, ó ti sú ẹ. À ń wọ́kọ, ó ti sú ẹ. À ń wáṣẹ́, ó ti sú ẹ. Mo fẹ́ lọ rí wòlíì, ó ti sú ẹ. I want to rest. I'm tired. I don't want to continue. How long will I do this? Mo ti ra candle, mo ti gbàwẹ̀, mo ti gorí òkè, mo ti ṣe everything is not working. Ẹ̀gbọ́n mi ò like mi, bàbá mi ti gbé mi ṣépè. I am tired. And right there, when you are there, you are tired. You have exhausted all your options. You have done everything you know how to do, and it's not working. Ó mọ̀ pé ó gbọ́n jù wọ́n, ṣùgbọ́n wọ́n ti kọjá ẹ. Ó mọ̀ pé ó better jù wọ́n, ṣùgbọ́n wọ́n ti dọ̀gá ẹ. Wọ́n gbọ́n tó ẹ, wọ́n wá tún padà advice ẹ. I want to rest. And at that point in your life, when your bones are weak, all energy had gone out from your body, and suddenly, èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá, ẹni tó dá ọ̀run àti ayé. Nígbà tí kò sí ìrètí, nígbà tán ló ti tán, tí ọwọ́ kan dẹ̀ jáde sí ẹ, Bẹ́tẹ́lì ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó wà mí, you have come to a point in your life, ó ń wò bí kò lọ para ẹ, ó dàbí pé ó ti sú ẹ, ó dàbí pé kò lọ divorce, ó dàbí kò lọ adopt ọmọ, ó ń ronú pé mi ò lè máa bá a lọ báyìí. Ẹ̀yin wo la lè kígbe jù? Ọlọ́run Bẹ́tẹ́lì ó máa jáde sí ẹ. Somebody shout and say, Bethel! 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 Where are the youth? Can you shout Bethel? Bethel, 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 Bethel. Inú ayé Jacob nìkan kọ́ ni Bethel wà. Prophet Genesis yá mi, wọ́n pe ọkùnrin kan ní Mose. Ìyá rẹ̀ ò ráàyè fún lórúkọ, ìjì ò fàyè gbà yá ẹ̀ láti fún lórúkọ. Nígbà tó bẹ̀rẹ̀ sí í ké, ìyá ẹ̀ gbé pamọ́. Nígbà tó yá tí ò dákẹ́ ẹkún, ẹkún rẹ̀ ti súnmọ́ mi ẹ̀. I have given you all that I have, is not working. Ẹ̀gbọ́n ẹ̀ sáré lọ hun apẹ̀rẹ̀, wọ́n dẹ̀ gbé sínú apẹ̀rẹ̀, kò dẹ̀ tún dákẹ́ ẹkún. Wọ́n wá wò pé kí ló fẹ́? Bẹ́ẹ̀ ni wọ́n wá wípé ẹja gbé lọ sétí omi, kómi ó máa gbé lọ. Omi ọjọ́ yẹn, òun ló ń jẹ́ ayé. Wọ́n yọ̀ǹda ẹ̀ fún ayé pé ibi tọ́rọ̀ ẹ bá máa já sí, òun náà ni kò já sí. Wọ́n ń retí kí ló máa mú bọ̀. Wọ́n ti gbọ́ pé o ti ń wọṣọ funfun, wọ́n gbọ́ pé o ti ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti yọ̀ǹda rẹ̀ pé ẹ fílẹ̀, ibi tó bá máa já sí ni kò já sí. Omi dẹ̀ ń gbé Mósè lọ, and Moses was being carried away. Ẹ má gbàgbé pé kì í ṣọkọ̀ ojú omi. It was not a boat. Hear me, hear me. It was not a boat. Now it was a basket. Now kò sẹ́ni tó ń paddle ẹ̀. So torí pé wọ́n paddle ẹ̀, kò ní direction. Am I talking to somebody here? Kò ní direction. Níbo lẹ̀ ń lọ? Anywhere. Ta ló fẹ́ fẹ́? Anybody. Kí ló fẹ́ ṣe? Anything. Am I talking to somebody here? Kò ní direction. Rebo skábàdìyà kò ní direction. Ibo ló ń lọ? Anywhere. Ibo ló fẹ́ sùn sí? Anywhere. Am I talking to somebody here? Kí ló fẹ́ jẹ? Anything. And you know something, brother? His life was like that, with no direction. No direction. Sensor ó ti sọnù.
Bẹ́ẹ̀ni ó ti sọnù. Bẹ́ẹ̀ni kò sí jọ́nà láti rìnrìn yẹn mọ́. Omi yẹn kàn ń gbé lọ. Ibikíbi tó bá mú ló kàn ń fẹ́ lọ. Ṣùgbọ́n bó ti ń gbé lọ, ohun tó ń jẹ́ Bẹ́tẹ́lì ó dìde. Ó wọnú obìnrin kan tí ò mọ Ọlọ́run rí, ṣùgbọ́n ó mọ Bẹ́tẹ́lì. Ẹ̀gbọ́n bí báyìí, I want to say something today. Now, my brother, you are here. I brought you here to hear me preach this. In your life, if you think it is only the people who know your God that will help you, you are not ready for destiny. Ṣé bí wọ́n la mọ̀ kókó ayé mi o. Ṣó lè pariwo ju ọ̀rẹ́ rẹ? Olúwa, shout it loud. Mọ́mí.
Bó ṣe fẹ́.
Ṣé bí wọ́n la mọ̀? Ìwọ tó wà lókè yẹn, ṣó lè káwọ́ ẹ sókè? Ṣó lè yí ohùn ẹ sókè kó pariwo?
Olúwa mọ̀ mí o, mọ̀ mí bó ṣe.
Bí ó bá mọ̀ mí, màá rí bó ṣe fẹ́.
Màá rí bó ṣe. Bí o bá mọ̀ mí o, bí o bá mọ̀ mí.
Ayé mi á dùn wò.
Ayé mi á dùn wò. Ṣé bí ọ.
Ṣé bí wọ́n la mọ̀ kókó?
Ayé mi o, Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe.
Thou preparest a table before me in the presence of my enemy. Sir, Daddy, thou anointest in the presence of my enemy. Not after killing my enemies, in the presence of my enemy. Thou anointest my head with oil, my cup runneth over. That is better. That's better. Right in their very presence. Am I talking to somebody here? Right in their very presence. When you are tired, when you are about to commit suicide, when you want to give up, when you feel like ending it all, when something told you there is no hope again, when you see people that you are better than, they have gone far ahead of you. And right before you in your very presence, they despise you and call you names. And you feel bad. Then Bethel is the God that you need. I'm going to give you one testimony and I'm going to start praying. The Lord said to me that somebody in this meeting, I don't know why you do it, but you are an armed robber. This is not funny, funny talk. There's somebody in this meeting, you take gun and you go and steal. And you go and steal, you scare people and you shoot them guns and you take what their properties. But you know something? The society may not like you, but there is a God that has written your name in his hand. And today, there's an angel walking all over this place looking for you. It's looking for you. It's looking for you. You never expected that it will pick you out, but picked you out. He did it to Fashawe. He will do it to you. He picked him up when they thought nothing will come out. And yet, he made him to be a man that people want to identify with. I'm going to give you one testimony. Ẹ̀rí ẹyọ kan mo fẹ́ fún ẹ. Àdèmá padà. Wọnú àdúrà. The time is fast spent. But nǹkan méje nìrírí Bẹ́tẹ́lì. Lórí kókó ẹ̀ ni pé Bẹ́tẹ́lì ilẹ̀kùn méjì, ilẹ̀kùn kan ló ní. Ó máa ń ṣí sínú, ó máa ń ṣí síta. Bẹ́tẹ́lì náà ń pè ní two face. Sir, I want to preach this and please just take it as I receive it now. Bethel is like a double-edged sword. Bethel is a two-dimensional experience. Now, Bethel is like a door. It opens in and it opens out. Now, Bethel phase one. Bethel phase one is the Bethel when God bless you anyhow. You are a thief, they don't like you, whatever, and God says, "I will bless you." That's Bethel phase one. Now, there is a Bethel phase two. Am I talking to somebody here? Bethel phase one is when you are going and you come to Bethel.
First Bethel phase two is when God recommend that you go back to Bethel. And when God tell you to go back to Bethel, He's reminding you of your foundation. Hear me, hear me, hear me. When God tell a man, padà sí Bethel, nǹkan mẹ́ta ló sọ fún ẹ. Number one, ó sọ fún ẹ pé kí ló ṣe ẹ́, ó gbàgbé bó ṣe rí tẹ́lẹ̀ ni. So when God said go back to Bethel, He wants you to be humble. When God said go back, go back to Bethel. Number one, He wants you to be humble. Number two, He wants to remind you of your commitment. He wants to remind you. Ẹ gbọ́, kíní kan wà tó dangerous jù láyé. Genesis. Ẹ gbọ́, ohun tó dangerous tó tilẹ̀kùn mọ́yàn jù láyé, òun ni kó jẹ́jẹ́ kó máa múṣẹ. Ee, máa fún yín ní 10,000, máa fún yín 20,000, máa fún yín 1 million. Bẹ́ẹ̀ni, ó kàn fi ìpò bùgá àwọn gbé wọn jó, wọ́n pàtẹ́wọ́, inú wọn dùn, wọ́n wá wọ́n tiẹ̀ lè nídìí kan máa wá kiri. Ṣùgbọ́n èṣù láìkí ẹ̀, ó máa fi ń tilẹ̀kùn mọ́yàn. He will shut the door. Òjò yẹn ò ní rọ̀ mọ́. Ọ̀rẹ́ wa kan wà lápá bíi lápá bíi lápá bíi báyìí. Bẹ́ẹ̀ni, ó popular gan, wọ́n fẹ́ máa forúkọ ẹ̀ pé àdúgbò. Primary school kan ládùúgbò ẹ̀. Bẹ́ẹ̀ni, wọ́n ṣe end of the year party. Ó dẹ̀ wà ń bẹ̀. He was the special guest of honour. Bẹ́ẹ̀ni, òun ló wá fẹ́ make a donation and he said he will give them 2 million. Báwọn yẹn ṣe gbọ́ 2 million, inú wọn ti dùn. Gbogbo owó kéékèèké tó yẹ káwọn ẹni ẹlẹ́ni tún gbà, wọn ò tiẹ̀ wulẹ̀ gbà yẹn mọ́. Two what? Ẹ máa serve oúnjẹ afẹ́sórí ọ̀fẹ́ lórí. They were so excited. Ó dẹ̀ kọ check yẹn fún wọn. Wọ́n present check tán bù. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí wá kiri. Ó ní bí ọ̀sẹ̀ 3 wọn ò tí ì rí. Eventually, nígbà tán rí, wọ́n sọ pé, well, mo kàn fi ṣe kóríyá fún yín ni, èmi ò lè fún yín 2 million. Ẹ mọ tó ṣẹlẹ̀, mú cheque wá, màá wáyé kan, màá fi envelope máa fún yín. And the man said, èmi nìkan kọ́ ló máa gbọ́ ilé sà, ẹ jẹ́ kí n sọ fún àwọn tó kù kán má rò pé mo ti gbowó lọ́wọ́ yín. A máa jọ ṣèpàdé, a máa wá rí yín papọ̀. Ó ní òkè, ọjọ́ wo lẹ máa wá? Ẹ wá lọ́la, ń rí yín lọ́wọ́ àárọ̀ ní kẹ́ wá bí aago 10. Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ wá, ó dẹ̀ gba check lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ni, ó wá fún wọn 20,000 envelope. Now I'm going somewhere. Ìkan nínú wọn tó wá gbọ́n sọ pé it will not be necessary, sir, a kò fẹ́ register party dá check yẹn padà àti pé ẹ fún wa lówó yẹn, ẹ má worry. Ó wá dùn wọ́n pé àwọn tó yẹ kó fún wa ní nǹkan gidi, nígbà tó gbọ́ 2 million, àwọn yẹn back out. Wọ́n rò pé ó máa bá wa gbẹ́rù wa. Ó gbọ́n tí Bíbélì sọ ni, ó ní ẹnikẹ́ni tó bá fi ọkàn ènìyàn balẹ̀ sórí asán, ó ní apànìyàn ni. Now Bethel, padà sí Bethel. Number one, Ọlọ́run fẹ́ kó rẹlẹ̀. Hey guy, be humble. Ó nu bàtà rí kó tó dókè. Be humble. Ó ṣiṣẹ́ car wash rí kọ́nà tó gbà fún ẹ. Be humble. Ó ṣe ọmọ ọ̀dọ̀ rí kọ́nà tó là. Be humble. Ó ṣe ọmọ alábàárù rí kó tó dókè. Be humble. Ó tajà ní bus stop rí kí n tó gbà fún ẹ. Be humble. Who are you? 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 O ti tọrọ oúnjẹ lọ́wọ́ olóúnjẹ rí tó rówó sàn. Be humble. Mi ló gbà fún ẹ. Bẹ́tẹ́lì ló ń jẹ́ bẹ́ẹ̀. So Bethel is a place of brokenness. Brokenness. And you know something? Hear me, hear me. When God love you, He will tell you to humble yourself. When you do not humble yourself by going to Bethel by yourself, then God will humble you. When you humble yourself and when God humble you, they are two different things. To humble yourself is humility. To be humbled by God is humiliation. Now I'm going somewhere. I don't want to just drop the message halfway so that I give you Bethel phase two. Èèyàn kan ló ń jẹ́ two face, Bethel ló ń jẹ́ bẹ́ẹ̀. I get it to you. Bẹ́ẹ̀ni, there's a part, that's the truth. Practical teaching now. My dear, there's a part of Bethel that gives you everything. There's another part of Bethel that tells you what is wrong with you. Be humble. Number two, what is wrong with you? Remember your covenant. Rántí o tó bá mi sọ. Rántí ẹ̀jẹ̀ rẹ. Ọ̀pọ̀ fi ẹ̀jẹ̀ gba ọmọ, wọn rántí ẹ̀jẹ̀ mọ́. Ọ̀pọ̀ fi ẹ̀jẹ̀ gba iṣẹ́, wọn rántí ẹ̀jẹ̀ mọ́. Ọ̀pọ̀ fi ẹ̀jẹ̀ gba ìyanu, wọn rántí ẹ̀jẹ̀ mọ́. Bẹ́tẹ̀lì rántí ẹ̀ kó rántí wípé ó sọ nígbà tó dé Bẹ́tẹ́lì, lọ́jọ́ tí ìrètí pin, lọ́jọ́ tí ọ̀tá ṣetán àti ṣe yẹ̀yẹ́, lọ́jọ́ tí òjò ẹ̀sìn ti ṣú táwọn èèyàn ń retí kí òjò yẹn rọ̀, lọ́jọ́ tán sọ pé ó ti lélẹ̀, lọ́jọ́ tán sọ pé ó lè rọ́kọ fẹ́ mọ́, lọ́jọ́ tán sọ pé tiẹ̀ ti tán, tí Bẹ́tẹ́lì jáde, ó sọ lọ́jọ́ yẹn wípé bí ìwọ Olúwa bá pa mí mọ́ nínú ọ̀rìn àjò mi tí mo lọ tí mo bọ̀, tó dẹ̀ mú mi padà wá sílé bàbá mi, máa padà wá bí. Now, I want to try and round up now. So if you are in this meeting, bẹ́ẹ̀ni o kò ti fẹ́ nu ya ẹran sáwo fáwọn èèyàn, padà sí Bethel. Padà!
Christ Apostolic Church, Okeye, Akérébíàtà, Ìlọrin, live. I know a man.